Ẹ̀yin èèyàn, ọ̀pọ̀ àṣírí tó ti ń fojú hàn o lórí ọ̀rọ̀ olóògbé Omijé Ojú Mi, látàrí àwọn ọ̀rọ̀ tí ọkọ Omijé Ojú Mi fi sórí ẹ̀rọ ayélujára. Ẹ wò ó, wọ́n ti ń fi ìdí òtítọ́ múlẹ̀ látàrí àrídájú àti ìwádìí tó yanrantí táwọn èèyàn ṣe lórí ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ lórí arábìnrin tó dolóògbé yìí. Ẹ̀yin èèyàn, kí ni àwọn èèyàn tó wá gbé jáde? Torí ṣe rí ọ̀rọ̀ yìí, àwọn èèyàn ti wá ní interest sí pé ìyànjẹ gbáà ni ká sì ẹ̀ jẹ́ pé arábìnrin yìí kò sí láyé mọ́, ṣùgbọ́n wọ́n ń try láti jẹ́ kí àwọn èèyàn ó mọ òtítọ́ torí àwọn ọmọ tí arábìnrin fi sílẹ̀ kó tó di pé ó jáde láyé. Ẹ̀yin èèyàn, àwọn àṣírí kan tí wọ́n ń fojú hàn báyìí tẹ́sí ń fìdí ẹ̀ múlẹ̀ látàrí ọ̀rọ̀ tí ọkọ Omijé Ojú Mi tó fi sí orí ẹ̀rọ ayélujára lẹ́yìn ìgbà tí arábìnrin tó dolóògbé tán. Kí wá ní àwọn àṣírí tí wọ́n fi sórí ẹ̀rọ ayélujára? Ẹ súnmọ́ bí ẹ wá gbọ́. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rè tẹ́ bá ìkànnì pàdé, ẹ̀yin náà tẹ subscribe button yín kẹ́ ẹ lè mọ jàǹfààní bá a bá ṣe é mú fúnra wá sórí ìkànnì wa lóòrèkóòrè. Ẹ má wàá gbàgbé àdéhùn wa là ń múṣẹ pé gbogbo ohunkóhun tó bá ń lọ káàkiri gbogbo àgbáláyé là á mọ̀ mú wá sí etí ìgbọ́ yín, tẹ́yìn náà tẹ́ mọ̀ fojú ara yín rí, tẹ́ sì mọ̀ fi etí ara yín gbọ́ bó ṣe ń lọ lóòrèkóòrè lórí ìkànnì wa. Fọ́nrán náà rèé, ẹ jẹ́ ká gbọ́ bí wọ́n ṣe yànnà náà.
Jọmí lójú ẹ̀ náà ló máa tú gbogbo àṣírí, gbogbo nǹkan tó sọ fún ìyá ẹ̀ tó fi di pé ìyá ẹ̀dẹ̀ tó ń ṣépè fẹ́lẹ́, tó ń ṣépè fẹ́lẹ́ yìí, gbogbo ẹ̀ máa ó kú, máa ẹ máa wò náà.
Bẹ́ẹ̀ni.
Oh, àbí ṣé èèyàn máa ń ṣàdédé ṣépè fún yàn?
Insecurity, kò ní olùbáwí. Kò ní olùbáwí, kò dẹ̀ lẹ́ni tó ń fọ̀rọ̀ lọ̀. Tó bá jẹ́ pé ó ní ẹni tó ń fọ̀rọ̀ lọ̀, ó yẹ kán advice máa yẹn. Ìgbà tí mo wo fídíò ibi burial yẹn tí woman kan pariwo pé, "Your daddy loves you, your daddy loves you," èyí tó wá padà wá ṣe yìí, ó jẹ́ ká mọ̀ wípé gbogbo ìtàn sọ ní burial ground yẹn, irọ́ pátá ni, kò love àwọn ọmọ yẹn. Máa yẹn ò tí ì sọ ṣẹ́rí ẹ̀yàn ibi téèyàn bá ti ń rojọ́ mà tí ò rojọ́ ẹyọ kan níbẹ̀ pé èmi náà rántí pé èmi ni mo ṣe woman yìí, èmi náà lẹ́bi lẹ́gbẹ̀ẹ́ bí irọ́ ló ń pa. Nínú gbogbo nǹkan tó kọ yẹn, kò sí ọjọ́, kò síbì kankan bẹ̀ tó sọ wípé lóòótọ́ o, èmi náà ṣe nǹkan báyìí fún wọn, mo ṣẹ̀ lẹ́sẹ̀.
Èmi náà ṣẹ̀ o.
So téèyàn méjì bá ń jà, téèyàn kan wá ń rojọ́ tí ò tiẹ̀ ever mention ibì kan rárá rárá nínú ọ̀rọ̀ tó ń sọ wípé, ah, èmi náà ṣẹ̀ o lóòótọ́, ká má purọ́ o.
Ibẹ̀ ibẹ̀ yẹn lẹ́ ti mọ̀ pé he's not a good man, he's not a good man.
Èmi
At least á ní ọjọ́ kan tí obìnrin yẹn tiẹ̀ ṣe nǹkan àlùbáríkà fún ẹ, tàbí á rí ọjọ́ kan tí ìwọ gan náà tó fi ṣe ẹ pé, ah, lóòótọ́ lóòótọ́, níjọ́ báyìí báyìí, nǹkan báyìí báyìí, èmi náà ṣe o, òun ló wà láti nǹkan báyìí.
tó dùn mọ́ nínú.
But self defence, you are defending yourself, you are too selfish. Ọ̀gá, ẹ má bínú, àgbà yín sòótọ́ ọ̀rọ̀. Àwọn ọmọ ìyá yín lè má bá yín sọ, bọ̀tà wá sọ fún yín bí dábẹ́.
Thank you, ma. So anybody tó bá ń rojọ́ nílé ayé ìmọ̀ mi, tí mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin mummy wa náà mọ̀ dáadáa, lẹ fi bọ́ síta. Ẹ ti wò ó dáadáa, Ọlọ́run dẹ̀ ti tọ́ yín sọ́nà. Kò síbì kan nínú ẹjọ́ yẹn rí mummy kó ní ẹ mo rántí pé ẹ nígbà tá a wà ní Naija, èmi náà ṣe nǹkan báyìí. Èèyàn kan lè déédéé máa bínú mummy láì jẹ́ pé mi ì mọ bẹ́ẹ̀ ni yẹn ṣe fẹ́ yẹ ẹranko tó.
Ó ló ń gbá òun létí ẹ̀kíní, ó gbá òun lẹ́ẹ̀kejì. Kí ni ó ṣe? Kò sọ fún wa tó ṣẹlẹ̀ o.
Òun ò sọ.
Ṣé wọ́n kàn ṣàdédé máa ń gbàyàn létí lẹ́ẹ̀mẹ́ta kóun tó reply lẹ́ẹ̀kan?
Òun náà ló jẹ́ kí n pòwe ẹ̀yin àgbàlagbà lẹ́ẹ̀kan pé ẹni tó bá sọ̀kò sórí òrùlé, ó fẹ́ gbóhùn ara ilé ni. Àwọn nǹkan ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó yẹ pé kọ́ Ọlọ́run kọ́ra fi bòun náà láṣìírí kí àwọn ọmọ yẹn gbé síkùn kan máa lọ. Ẹ máa rí i pé táwọn ọmọ yẹn tó bá yá ń sàn, àwọn ọmọ yẹn náà máa bẹ̀rẹ̀ sí ní ṣe fídíò, àwọn yẹn máa bẹ̀rẹ̀ sí ní interview wọn, wọ́n máa bẹ̀rẹ̀ lọ́wọ́ wọn, wọ́n dẹ̀ máa sọ̀rọ̀ to defend their mom, because ìyá ni ìyá máa máa jẹ́. Wọ́n á defend mummy wọn. Àṣírí tó yẹ kán bo àṣírí ẹ̀, ó máa padà gbọ́n ta. Ẹ mọ̀, ẹ̀yin àgbà Yorùbá náà lẹ máa ń pa lówe pé téèyàn bá ṣètorí iṣu jẹpo, èèyàn á torí epo jẹ iṣu. Ẹni yìí kó tiẹ̀ kó wá wò pé à ẹni tó ẹni yìí ti kú. Nǹkan tí mo expect máa yẹn kó sọ, bóyá bí yóò ṣe rí àwọn ọmọ ẹ̀ látọjọ́ ọjọ́ yìí pẹ̀lú bóyá ó ṣe nǹkan tàbí ó hùwà tí ò dáa, ọ̀rọ̀ kan tí mo expect kó bí ọmọdé ara mi ni pé kó kàn sọ fún àwọn ọmọ yẹn pé, "I'm sorry." Iṣẹ́ tó fi wá ń narrate gbogbo tó ń narrate sí yìí, more hatred ló ń try láti attract látọ̀dọ̀ àwọn ọmọ yẹn. Ìkórìíra tó tó mummy kò lè sí. Tape tó release síta yìí mà, tó bá dá jókòó fúnra rẹ̀, ó máa máa dá sun ẹkún, ó lè má pe àwọn èèyàn. Gbogbo àwọn text write up tí máa yìí kọ síta tó ń sọ oríṣiríṣi, àwọn kan ẹ̀yìn promoter kan, pastor kan, ó ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ tí wọ́n pé just a campaign after election. Tó bá yẹ pé ó ní olùbáwí, No matter nǹkan tí ò bá máa ṣẹlẹ̀ mọ́ mi, ẹni yìí tó bá pín ìgbà tó wà ní ayé náà jọ ń drag kínní yìí, tó jọ ń drag online, tó ń sọ eléyìí, tẹ́ni tó ń bá wí náà reply ẹ̀, kò bá dáa. Ẹni tó ń sọ gbogbo nǹkan tó ń sọ nípa ẹ̀ yìí, ó ti kú náà nísìn. Òkú ò lè dìde wá sọ̀rọ̀ pé báyìí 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 báyìí, but òun fúnra ara rẹ̀, mummy, mo lè sọ pé kó gbàgbé pa àwọn ọmọ yẹn, tó àwọn ọmọ yẹn ń ṣọmọdé. Number one, lára àwọn ìtìjú, ìtìjú ló dá fún àwọn ọmọ ẹ̀. Táwọn ọmọ yẹn bá dàgbà, àwọn àtẹ̀yàn kọ́kọ́ lè jọ ní Mr. Sunday kan lọ́jọ́ kan, kọ́kọ́ rí fáàsì nǹkan yẹn nígbà tó bá dàgbà pé à you, ìwọ wo, ìwọ tó yẹ pé báyìí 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 ní daddy ẹ sọ nípa mummy ẹ, kíní kan kíní kan. So kò sí táwọn ọmọ yẹn bá come across irú nǹkan bẹ́ẹ̀ tàbí èèyàn kan fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀ sí wọn, wọn ò lè nífẹ̀ẹ́. So kó gbé ìwà yẹn fúnra rẹ̀ fúnra rẹ̀. Ẹ̀gbọ́n mọ́ sí mi kan ni, ìgbà tó wà nílé ayé, ó máa ń sọ̀rọ̀ kan, ó ní ó máa ń sọ̀rọ̀ pé Ọlọ́run ò ní jẹ́ kó fọwọ́ ara ẹ̀ ba nǹkan rẹ̀ jẹ́. Ọ̀rọ̀ àsọjù téèyàn bá ní olùbáwí. Ẹ tún wo nǹkan tẹ́ kà lẹ́kọ̀ọ́, àwọn ọ̀rẹ́, àwọn ọ̀rẹ́ náà tún dìde. So ó fi hàn pé àwọn gbogbo wọn tó jọ ń rìn, kò sí olùbáwí kankan láàrin gbogbo wọn. Kò sẹ́nìkan tó lè caution yẹn kan pé no, irú ọ̀rọ̀ báyìí má sọ báyìí. Kò irú gbogbo nǹkan tó gbé síta yìí, mummy, kò lè sí kó má rí èèyàn kan tàbí méjì tó ti máa fi lọ kó tó bẹ̀rẹ̀ sí ní post online,
Ó ga.
including àwọn family ẹ̀, á ti fi lọ̀yàn kan bẹ̀. So yẹ kán gbà nímọ̀ràn, kán gbà nímọ̀ràn pé gbọ́ nǹkan tó fẹ́ ṣe yìí, àfi tó bá yẹ pé o wọ́kọ́ ló fẹ́ jẹ́ bàbá àwọn ọmọ yẹn mọ́.
Ìwà tó wù nìyẹn náà.
Ìwà tó wù nìyẹn, kò fẹ́ jẹ́ òun gan ó wùwà yẹn náà nísìn. Ìgbà woman kan pariwo níbi bẹ̀rẹ̀ grand yẹn ní pé "Your daddy love you, you are kíní kan family, your daddy love you." Gbogbo eléyìí tó gbé síta yìí, daddy hate you lélẹ̀, daddy hate you ni, daddy hate you. No matter what kan tí ò bá ṣẹlẹ̀, ó fi ṣe rí. Mo tún bẹ ṣe sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo kàn wá ń wo ìyàwó tó wà nílé ẹ̀ náà báyìí. Mo mọ̀ pé kò lè burú títí obìnrin, mummy, kò sí bó ṣe máa le tó owó màá náà. Ẹni tó wà nílé ẹ̀ yìí kò lè tì í lẹ́yìn pé kó máa ṣe nǹkan tó ń ṣe yẹn. Ó lè jẹ́ alágídí èèyàn kan ní máa yẹn, alágídí kan tí kì í gbọ́, tí kì í gbà ní, because obìnrin yẹn náà kàn, ìyàwó ilé yẹn náà kàn máa dá jókòó pé bóyá òun náà tiẹ̀ ti ṣẹ̀ rí tàbó ṣe nǹkan, òun náà máa dá jókòó pé, "Ee, Ọlọ́run má tiẹ̀ jẹ́ àrí kò ṣe dáadáa kémi àtọkùnrin yìí náà nísìn tá a bá ní mi sọ sáré tán, bó ṣe máa gbé gbogbo ilé ayé tèmi náà tó máa gbé wá sí online nílé." So bó ṣe wà yẹn nílé ẹ̀ gan, bó ṣe wà yẹn nísìn, kò tìfura tìfura níyàwó ilé náà máa fi bá gbé. Òun kò lè mọ̀ tí ó dìgbà tí ó bá dàgbà díẹ̀ sí, tó bá tún dàgbà sí mà ló ṣe máa rí implication gbogbo nǹkan tó ṣe. Ó ti ń rí báyìí o, ó ti ń rí because àwọn èèyàn ti ń come out, wọ́n ti ń jẹ́ kó yẹ pé kí ni nǹkan tó kò sí nǹkan tí obìnrin yìí lè ṣe fún tó bá tiẹ̀ wo tàwọn ọmọ yẹn. Wọ́n sọ pé ó jìyà lórí ìjọ mi lójú olóṣè kìnnì kan náà nísìn, àti ìyà tó sọ pé òun jẹ, bóyá lóòótọ́ ni tàbí kò ń ṣe òótọ́ náà nísìn, ìyà yẹn is in vain already because ọmọ yẹn ò lè like ẹ̀.
Ó jìyà lórí ọmí lójú nítorí ó fẹ́ fi gbàwé ni.
Yes, that's it. So o ṣe rí ẹ̀kọ́, irú àwọn nǹkan báyìí, ẹ̀kọ́ ló máa ń kọ́ àwọn èèyàn. Ẹ̀kọ́ ó ti ẹ mọ̀ pé àwọn ẹlòmíì náà wà tó yẹ pé ọkùnrin míì náà ní tó yẹ pé nǹkan kan máa ṣẹlẹ̀ láàrin wọn, wọn ò ní ronú tàwọn ọmọ tó wà láàrin yẹn, wọn á kàn déédéé bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi. So máa yẹn, ẹ̀kọ́ ló kọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, especially àwọn ọkùnrin náà. Ó tún kọ́ wa lẹ́kọ̀ọ́, ó kọ́ wa lẹ́kọ̀ọ́ láti ìgbà wọn ti fira wọn sílẹ̀. Kí ló dé tí ò release gbogbo ilé? Kí ló dé tí ò bẹ̀rẹ̀ sí ní kọ́ ilé ńgbà tẹ́nìyẹn wà ní ayé? Ó wá jẹ́ gbà tó kú, ìgbà tó kú gan, tó yẹ kó yẹ pé time gbà yẹn ló yẹ kó fi wò pé à àwọn ọmọ yẹn o, no matter pé ó tiẹ̀ ti rí wọn tipẹ́, kò yẹ kó tiẹ̀ bẹ̀rẹ̀ gbogbo ilé. Ọ̀nà tó máa fi close mọ́ àwọn ọmọ ẹ̀ àtàtọ̀rọ̀ dáríjì ẹ̀ṣẹ̀ pé à, "I know I have offended you guys, please forgive me." Nǹkan tèmi believe bí ọgbọ́n ọmọdé tèmi tí mo rò pé kí máa yìí máa ṣe lélẹ̀ náà nísìn, Yorùbá máa ń pòwe kan wá ní ọmọ tó ní ìyá òun ò ní sùn ni, òun náà ò ní fojú kan oorun. Òun ló sọ̀kò sọ́jà nísìn, ó ti sọ̀kò sórùlé, ó di dandan kó gbúrò, kó gbóhùn ara lé. So mọ̀ pé gbogbo àwọn fídíò kankan, òun náà ti bẹ̀rẹ̀ sí ní rí pé kí ló dé tóun ṣe nǹkan tóun ṣe, àwíjàre lòun fẹ́ wí. Kò dẹ̀ sí bóyá fẹ́ sọ irú ọ̀rọ̀ tó sọ yẹn, àwọn nǹkan tó kálẹ̀ rẹpẹtẹ yẹn. Everybody is not daft now. Gbogbo èèyàn kan ló pònú. Àwọn kan lè máa pariwo bẹ́ẹ̀ ni, à woman yẹn kíní kan kíní kan, especially kí woman yẹn náà tiẹ̀ ti bóyá nǹkan kan ti ṣẹlẹ̀ láàrin wọn àtẹ̀yàn kan rí tó bínú, kò sẹ́ni bọ́dì tó lè bínú.
Àìmọye àwọn tó ti tán ló ṣe àwọn nǹkan kan ó lágídí, wọn bá sọ́kò gbọ́ gbogbo èèyàn náà bẹ̀ à. Ìgbà tó lè sí gbogbo àwọn tó lòun bẹ̀ sí, ẹ wá rí i pé kí woman yìí tó lè sọ, at least wọ́n máa lọ sọ́wọ́n yẹn, wọ́n máa pe woman yìí. Tí woman yìí sọ̀rọ̀ tán báyìí, wọ́n ní lè dá sí. Wọ́n máa ní ẹ́ ṣé nǹkan tó ṣẹlẹ̀ ní ni. Ẹ̀yẹ́ mi mo sọ ẹ̀, mo kúkú sọ àṣírí fẹ́ẹ̀ tú. Ọmọ yẹn.
Títí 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 oní eléyìí bá sùn, ẹnìkan ró tó bẹ̀ o gbọ́ ó rí o.
Ẹ Máa mummy Mr.
Wọ́n sọ fún ẹ.
Olúfẹ́mi tẹ́ gbé sókè lẹ́ẹ̀kan, ó wọ́n béèrè béèrè kan bọ̀, bọ́n ṣe gbé béèrè yẹn kalẹ̀ lẹ́ẹ̀kan, òun ló yẹ kí mummy Olúwatóyìn dá wọn lẹ́kun. Wọ́n ní after 2 years tí òun àti ìyàwó ẹ̀ separate, wọ́n divorce ra wọn, ló fẹ́ yàwó. Máa yẹn wá béèrè question kan, ó ní ẹni tó fẹ́ láàrin 2 years yẹn, ní pé ṣé 2 years yìí, ṣé immediately after 2 years yẹn ló pàdé ẹni yẹn, pé ṣé òun náà ò tí ì mọ ẹni yẹn rí? Ní ìbéèrè tí màá yẹn ń béèrè lẹ́ẹ̀kan pé èèyàn kàn déédéé ríyàn á lóun fẹ́ fẹ́yàn. Definitely nígbà tó ń jọ wà yẹn náà, máa yẹn náà ti ń níyàn kan.
Of course, ọ̀nà àwọn kan tó máa dájà lẹ́ nìyẹn náà.
Òun náà ti so ẹni tóun náà fẹ́ láàrin 2 years yẹn, ṣó fẹ́ sọ fún mi pé òun kàn déédéé rí after 2 years yẹn, wọn ì tí ì máa jọ ríra wọn? So nǹkan tí màá yẹn ń try láti ìbéèrè yẹn ló ń béèrè lọ́wọ́ mummy Olúwatóyìn lẹ́ẹ̀kan.
Èmi tiẹ̀ ti dìde ńgbà yẹn, mi ò gbọ́.
Bẹ́ẹ̀ ni bọ̀bọ́n ṣe gbé kalẹ̀, àwọn náà ń sọ, wọn sọ bíi pé wọ́n ń béèrè question, wọ́n sọ bíi pé wọ́n ní fact lọ́wọ́, pé bí a pé nǹkan tó ṣojú wọn, but question ni máa yẹn ń béèrè pé ṣé ẹni tó fẹ́ yẹn, ṣé lẹ́sẹ̀kẹsẹ̀ náà ló ti ríra wọn, ṣé pé òun náà ti mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí? So nǹkan yẹn ò lè dédé ṣẹlẹ̀.
Láì nídìí. Anyway, ah.
Kò Ó sì máa padà jẹ́rí ibi tó ti ń rojọ́ yìí náà ló ti máa padà máa jábọ́ fúnra rẹ̀.
Ah. Ah.
Kò, òun ò rojọ́. Ẹ mọ̀ mummy, àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ pé àwọn ọkùnrin máa ń sọ mà nígbà téèyàn ò bá ní ọgbọ́n Ọlọ́run, bóyá ìyàwó ẹ̀ ti ń ṣe dáadáa lójú ẹ̀, tí ò bá fi ọgbọ́n Ọlọ́run sí, tí woman yẹn bá wá hùwà kan, bóyá ó kàn bínú kan láàrin kan, nǹkan kan ṣẹlẹ̀. Ó máa ń ṣẹlẹ̀ sí àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tí ò bá ní àròjinlẹ̀. Ó lè jẹ́ nínú ọ̀rọ̀ bóyá ó ti jọ ní sàdájì kan ló máa sọ pé ẹ̀ kò kúkú ń ṣẹjú ẹ̀, ìgbà tí àwọn kan ti ń ka àṣẹ out lágbájá báyìí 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 báyìí. Ó lè àwọn kan yẹn lè mú kóbìnrin gbígbájú fọkùnrin ọ̀nà pé ah, kí la ti sọ, kí ló ń bá mi sọ pé lágbájá, torí bóyá àwọn lágbájá ti àṣẹ out. Ẹ mọ̀ nínú ọ̀rọ̀ tó sọ yìí tí màá yìí sọ, mo kà á láàrin kan bẹ́ẹ̀ tó ní pé nígbà tí ìgbà kan mi yójú mi sọ fún òun pé àwọn pásítọ̀ kan wọ́n fẹ́ help àwọn, ní pé ó ní ẹ̀bọ̀ àwọn máa jọ ní nǹkan kan papọ̀. So obìnrin tó wá sọrú yẹn fún ẹ ńlé, ṣé daft ni? Ṣó pònú ni?
Tó o ti mú yẹn sìn gẹ́gẹ́ bí ẹ̀sùn.
Bẹ́ẹ̀ ni, ara àwọn kan tó máa lò nìyẹn tó máa fi gbégbájú fún, because ma ẹ mọ̀ obìnrin tó wá báyọ̀ ńlé tó sọ fún pé à lágbájá bàbá ìsàn kan báyìí báyìí, ó fi nǹkan burúkú lọ̀ mí o, bóyá mi sọ̀rọ̀ sáà nìkan wá wáyé láàrin ẹ̀yin méjèèjì, torí pé ó ti fi ọ̀rọ̀ yẹn lọ ẹ́, ó lè fi ṣẹ́rí. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ mà. Àwọn ọkùnrin mi wà tó pé nígbà tó máa ń bínú, wọn kì í ro àròjinlẹ̀, kò sí second thought. Ara àwọn ẹ̀mí mo kàn ń wo ara àwọn kan tó irú ọ̀rọ̀ tó sọ pé ẹ àwọn kan tó lè fà á nìyẹn pé ah, ẹ kò ṣe ẹjọ́ ẹ náà, ṣèbí gbà tí pásọ lágbájá ti ń ṣe báyìí apá, ṣé mi tí mo sọ̀rọ̀ fún ẹ sọ́pọ̀ nù ni mí ni wá ti ń lo ọ̀rọ̀ yẹn tó fẹ́ máa fi bú mi torí pé mi sọ̀rọ̀ Sunday wà. So òun bóun ṣe wà kó ṣẹ́rí, ó díjọ́ tí ó bá sọ ọ̀rọ̀ ẹ́ ká ní bó ṣe ń narrate story yìí mọ́ mi ló point ibi méjì mẹ́ta tóun náà ti ṣẹ̀ bó ṣe wà yìí. Àwọn èèyàn ò bá wọn ọ̀rọ̀ yìí ò bá máa tó, kò bá máa escalate tó léyìí, kò tiẹ̀ fi ibì kan sọ́rí ní pé à lóòótọ́ èmi náà ṣẹ̀. Kò òun ò ṣe rí òun ò ṣé òun mention bẹ́ẹ̀ pé òun lọ bá rédíò presenter kan bí kan má promote ẹ̀. Òun ò mẹ́nuba, òun ò lọ sọ fáwọn, òun ò sọ, kò sórí. Ṣẹ́rí mummy, the Lord will help you in Jesus' name. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ṣẹ́rí nǹkan, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ lábẹ́nú tí àwọn ọ̀pọ̀lọpọ̀ ń bò mọ́ra, oríṣiríṣi nǹkan. Ẹlòmíì wà tó pé nǹkan tó bá wù kó lè máa go through in life, kò mọ bó ṣe ń ṣí ẹ̀ pẹ̀lẹ́ lòmíì pé à tí máa lọ sọ fún lágbájá kó má bàa fi tó bá pẹ́ lòmíì ni mà irú nǹkan tó ṣẹlẹ̀ yìí, máa ya ti máa sọ síta fúnra rẹ̀ náà tipẹ́tipẹ́.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ ẹlòmíì wà tó pé kò like nǹkan kan máa bí.
Kò láti Pé kò fẹ́ káwọn èèyàn nígbà, there was a time tí wọ́n announce ẹ̀, tí wọ́n interview ẹ̀ tí mo play lánàá, ó máa ń ní tó bá ti di ọ̀rọ̀ family ń dé, tó bá ti fẹ́ béèrè question, òun fẹ́ go into it. Ó ní because tóun bá láti go into it, tí àwọn èèyàn bá gbọ́gbọ́n máa bóun bá ṣe sunkún náà máa bóun sunkún. Ṣe rí pé nǹkan kì í bẹ̀.
Bẹ́ẹ̀ni. So
Ọkọ náà dẹ̀ sọ lẹ́nu pẹ̀lú tí mo kà, ó ní àwọn go through pains and problems tó jẹ́ káwọn separate. So what are the pains and problems? Who causes it? Kò jẹ́ ká mọ̀ yẹn.
Nǹkan ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ lábẹ́nú tí àwọn ọ̀pọ̀lọpọ̀ ń bò mọ́ra oríṣiríṣi nǹkan.
Tọ́ ẹ̀yin èèyàn ẹ rí i pé ọ̀rọ̀ wà nínú fọ́nrán bẹ́ẹ̀ sì ṣàlàyé ọ̀rọ̀ wọn ní "Ah, kéèyàn sì mọ rojọ́ mọ́ ẹnìkan kó sì ẹ̀ mọ́ jẹ́ pé kó mọ̀ múra ẹ̀ pé ibi mistake kan tó náà ṣe rè pé ọ̀rọ̀ yìí ti fìdí múlẹ̀ pé irọ́ wà nú ọ̀rọ̀ tí arákùnrin sọ.
Ẹlòmíì wà pé nǹkan tó bá wù kó lè máa go through in life, kò mọ bó ṣe ń ṣí ẹ̀ pẹ̀lẹ́ lòmíì pé à tí bá lọ sọ fún lágbájá kó má bàa fi tó bá pẹ́ lòmíì ni mà irú nǹkan tó ṣẹlẹ̀ yìí máa ya ti máa sọ síta fúnra rẹ̀ náà tipẹ́tipẹ́.
Tọ́ ẹ̀yin èèyàn wa, nítẹ̀yin náà bá ní lérògbà tẹ́ fẹ́ sọ sí fọ́nrán tẹ́ gbọ́ yìí, ẹ jẹ́ ká gbọ́ èròǹgbà yín lábẹ́ comment wa.
Bọ̀ ẹlòmíì wà tó pé kò like
Kò
Ibi tá a fi
nǹkan kan máa
láti pé kò fẹ́ káwọn èèyàn Nígbà there was a time tí wọ́n announce tí wọ́n interview tí mo play lánàá.
àdàgbà ètò ìsọlẹ̀ sílẹ̀ Lórí ìkànnì Kúnlé Ìjẹ̀ṣà bó bá tún ṣe ń lọ, àmọ́ mú wá fún yín lóòrèkóòrè. Ẹ má gbàgbé, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rèé tẹ́ bá ìkànnì pàdé, ẹ tẹ subscribe button yín lẹ́gbẹ̀ẹ́ àlàáfíà yín, ẹ rí A double L all, ẹ tẹ̀ òun yóò mọ ta yín lólobó lóòrèkóòrè tàbá tó ti mú fọ́nrán wá sórí ìkànnì wa.
Ó máa ń ní tó wọ́n bá tó bá ti di ọ̀rọ̀ family mú dé, tó bá ti fẹ́ béèrè question, òun fẹ́ go into it. Ó ní because tóun bá láti go into it, tí àwọn èèyàn bá gbọ́ máa bóun bá ṣe sùn, máa ṣe rí pé nǹkan kì í bẹ̀.
Ibi tá a fi àdàgbẹ́ ètò ìsọlẹ̀ sí rè. Bó bá tún ṣe ń lọ, àmọ́ mú wá fún yín.
Ọkọ náà dẹ̀ sọ lónìí pẹ̀lú tí mo kà tí mo kà ó ní àwọn go through pains and problems tó jẹ́ káwọn separate.
Àdúrà wa sí gbogbo ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà ni pé àní tẹ́ni tìkà o, orí wa ò ní gbàbọ̀dẹ̀. Ire báyìí lójú owó rí, ire lójú ọlá rí, ire lójú gbogbo wa ò mọ̀ rí o.
So what are the pains and problems? Who causes it?
Ìpàdé wa bí oyin.
Kò jẹ́ ká mọ̀ yẹn.
Ó dàbọ̀.